Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, àṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń ṣọlá tẹ́nìkan ìdílé rẹ̀, ọba tó jẹ́ pé òun ló ní ayé àti ẹ̀kún rẹ̀, tó dá gbogbo ayé, tó sì dá gbogbo tí ń bẹ. Èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Nàìjíríà lénìí, gbogbo àwọn jínù, gbogbo àwọn màlẹ́kà tó lọ rán sórí ilẹ̀ yìí pé kó fi lọ dán ẹ̀dá wò, tó fi sọ fún ẹ̀dá yìí pé àní tó ẹbẹ́ ẹ bá ní agbára ẹ̀, tẹ́ ẹ bá lẹ́mìí ẹ̀, tẹ́ ẹ bá ní scientist tó lè wá oògùn ẹ̀ jáde ẹ́, ó yẹ lọ ṣe àrùn náà. Ìwọ Ọlọ́run ọba òkè, ìwọ tó ń jẹ́ kábíyèsí, ìwọ ló mọ orúkọ rẹ̀, ṣùgbọ́n ayé ń pè ní kòrónà. Orúkọ náà tó bá sọ níbikíbi tó bá wà, mo ní àrùn náà, mo ní. Good afternoon, especially my greetings to Iwo people, Osun indigenes, and all Nigerians. Please, I will tell all Iwo indigenes not to go to the mosque tomorrow for Jumat. They should do their Jumat at home. Churches on Sundays should do their prayers at home. For this time of coronavirus that is going on, non-essential visits to my palace is not allowed. Nobody from overseas, from anywhere, you please stay in your place, stay to your place and quarantine yourself. Wash your hands anytime you go out and when you come back so that you don't give your children or any of your acquaintances this disease. This is very dangerous. These are dangerous times. This is very, very important that you take to this advice, and may God.
Ìwọ bàbá bàbá tó lù mẹ́. Màá yìí tó ṣe o. Owó ńláńlá ni wọ́n ti ń gbà yẹn wẹ́wẹ́. Owó ńláńlá ni wọ́n ti ń gbà yẹn ìwọ ọmọdé ní ìkọrẹ. Ọmọdé ní pẹ̀lú ìwọ. Ọmọ wọn lọ́dọ̀ ọ̀pá. Ọba dáwọ́ lè ra sí mi. Mo kí yẹ kó àdúrà ọdún ìgbà mi. Àkànmú olùbàdàn ọba Adétúnjì. Olórí àṣìláàbù mi mà ní kí. Ọba Adéwálé Àkànbí. Ọkọ lórí ta kẹ́kẹ́ o. Ìyẹn láti ká àjà àyẹ̀bá ń gbọ́. Olórí láti jà ní. Mọ̀rálẹ̀ ọ̀. Ọba Adéwálé Rashidi mi. Ẹkú àdúrà ti bá mi. Àkànmú olùbàdàn. Mọ̀rálẹ̀ ọ̀. Ọmọ àdìgbò àkọ́ mọ̀rálẹ̀ ọ̀. Ọmọ àdìgbò àkọ́. Ọmọ àdìgbò.
Olúbàdàn ọba Adétúnjì ọkọ̀ mímí sáà ní ìlú. Àbíọ́sí o. Ràṣídì Àkànbí o ní ayé àbíọ́sí o. Gbogbo ara ti ẹ̀kọ́ káwọn kábíyèsí ọba ládé ládé olúbọ́ ní ìlú. Kábíyèsí o. Ẹkùn àdúrótì kábíyèsí Olúbàdàn. Ràṣídì tí wọ́n dé níṣòro ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Àkànbí níṣòro ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Ọba Adéwálé Àkànbí ó tójú ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Tójú ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Tójú ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Àkànbí àdé. Àkànbí àdé. Tójú ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Tójú ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Tójú ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Àkànbí tójú ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Olúmọ ṣojú ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. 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 Adé orí iyọ̀, adé orí iyọ̀. Adé orí iyọ̀, adé orí iyọ̀ mi. Ọmọ lábẹ́ àlàáfíà. Adé orí iyọ̀ mi. Àdúgbò orígbà. Adé orí iyọ̀ mi. Àdúgbò orígbà. Adé orí iyọ̀ mi. Àdúgbò orígbà. Adé orí iyọ̀ mi. Ọlọ́gbọ́gbọ́ fọlẹ̀. Adé orí iyọ̀ mi. Omi òjì sòrò. Omi òjì sòrò. Omi òjì sòrò. Omi òjì sòrò. Èjìdá ọmọ lánìí. Ọmọ méjì lánìí. Kú palẹ̀ mọ́ ìyàwó. Ọlọ́run ọba kó mọ́jọ́ kábíyèsí ní máa wọlé. Ọba Francis Olúṣọlá. Ṣọlá náà Olúmọ. Ọmọlúmọ àṣà kí ànípàdé sọ́kùnrin nìyàn. Ọkọ olórí Olúṣọlá. Vice Chairman, Oyo State Obas Council, Olúmọ. Máa wọlé máa gba Olúmọ àṣà kí. Ó bọ̀ wá ẹ̀jẹ̀ ẹ̀kọ́ lójijì ọ̀pọ̀ láyé. Ọmọ yóò lọ́wọ́ ní Ìbàdàn. Kábíyèsí, kábíyèsí. Kábíyèsí, kábíyèsí. Olúmọ àṣà kí. Ọlọ́run nípa ní ìdásọ́nù lónìí o.
Èmi Àyìndé mọ́kọ́ ọ̀làhùn arábá bí. Ọba Ṣọlá là ó. Gbogbo Island Club ní kí ẹ. Ṣọlá mọ́ àlá ó. Kábíyọ̀sí. Kábíyọ̀sí. Olúgbògbò kí ẹ. Kábíyọ̀sí. Ajá pẹ́ lórí. Olúgbò bàbá pẹ́ lẹ́sẹ̀. Ọ̀bá ìlẹ̀kẹ̀ tí bàbá ti yàn kò ní ṣe àmì. Kábíyèsí olúgbọ́. Ọba Ṣọlá là ó. Ọkọ lórí Olúṣọlá. Olúṣọlá Adédọ̀yìn. Ọlọ́dún àwọn ọmọ bí sí ní ìlà ìgbò Ọ̀yọ́. Àdúgbò oríta àdé orí ọ̀gbìn. Ojìrà bí o ìlà ọmọ láti. Ọmọ méje, ọmọ ìfẹ́ lẹ́bí. Ó bá ṣìyàwó láti ẹ̀kọ́ máa ṣe àìdè. Ìyẹn lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.